Ẹ káàárọ̀ gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Baálé eléyìí mo kí yín, ìyáálé eléyìí mo kí yín, ọmọdé eléyìí mo kí yín o. Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ọ̀nù jáwé, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ọ̀nù wa gbò, yóò máa jẹ́ fún wa o, kò ní dàrú mọ́ wa lọ́wọ́ o. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ọyẹ wá nǹkan kan fìdílé tàbí kan fìdílé nǹkan. Tẹ́nìkan bá sọ pé ọmọ ọ̀dọ̀ àgbà lòun, tẹ́ ẹ bá ti gbọ́ Lukman ọmọ Ayédáre, kì í ṣèmi, kì í ṣèmi. Tó ọ̀yá, mo fẹ́ kọ́ wa ní sáyẹ́ǹsì àwọn bàbá wa kan. Ìka ọmọrà, ìka òpélé alára ọmọ wò, ìka ọ̀pẹ́ni tó dáa fún ọmọ kú lójijì. Bẹ́ẹ̀ ni, àǹtí mi ni, bọ̀dá mi ni, ọ̀rẹ́ mi ni, àjọṣe kékeré ni, àjọ dàgbà ni, wọn ò fi ọdẹ nú, wọn ò fi ọdẹ nú. Owó gún mílíọ̀nù, ọwọ́gbọ̀n mílíọ̀nù, ọwọ́ mílíọ̀nù 10 òfin tajà. Wọ́n sọ pé ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, wọn ò fi ọdẹ nú, inú òun ò dùn sí ọ, inú òun ò dùn sí ọ, irọ́ ni wọ́n ń pa. Ẹbẹ́ yìí náà rí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ káàkiri ayé òde òní. Ẹni wọ́n sóore fún tó fi sú olóore, ẹni wọ́n finú tán tó jàǹbá, ìyàwó tó dá ásíìdì sọ́kọ, gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ọlọ́run sá máa ṣàánú wa. Sáyẹ́ǹsì tí mo fẹ́ kọ́ wa yìí, òun ni bí ayé bá yán ilẹ̀ fún yàn, báwo là á ṣe bá a jẹ́? Ọmọ túmọ̀ rẹ̀ ń ṣàlàyé ẹ̀ fún. Àwọn ọ̀ka èèyàn ń bẹ, wọ́n á máa da oògùn sílé ìtajà ẹni, wọ́n á máa da oògùn sínú ilé ẹni. Kọ́dà inú ilé tí wọ́n ń kọ́ lọ́wọ́, táwọn bíríkìlà ò tí ì kú òun bẹ́ẹ̀, ṣùgbọ́n tí wọ́n lọ ilé tán tẹ́ ẹ̀mẹ́ni tó kọ́dà ìka èèyàn wọ́n è lójú oorun, wọ́n lè wá lóru tí wọ́n wá yan lẹ̀. Ó lè jẹun tó fojú rí, wọ́n yan gbogbo bẹ̀ráǹdì. Ẹ kàn rí i pé ẹnìyẹn lè má rí i kọ́mọ́ tàbí kó lù tà ní gbàǹjo. Ọlọ́run o, gbogbo ohun tá a fàárọ̀ wa tọ̀sán wa ṣe, Ọlọ́run má jẹ́ àlù tà ní gbàǹjo o. Àwọn ẹ̀ka èèyàn máa dára yìí láti lè jẹ́ pé ẹni tó ga kó wálẹ̀. Bóòlù ẹni tó ga rí ọ̀pọ̀ àṣẹ ní wálẹ̀. Yàtọ̀ sí pé wọ́n yán ṣọ́ọ̀bù rẹ, àbí wọ́n yán inú ilé rẹ, àbí wọ́n yán bí inú ilé tó ń gbé àbí nǹkan. Iṣẹ́ yìí ọ gbọ́dọ̀ ní kò ní sílé. Tọ́gbọ́n mi yé, eléyìí ọ̀kan àmì pásítọ̀, eléyìí ọ̀kan àmì àlfà, eléyìí ọ̀kan àmì kínní kan. Gbìyànjú kó ṣe é kalẹ̀. Bẹ́ẹ̀ ni, ní ayé àtijọ́, àwọn ọ̀ka èèyàn ẹbọ kàǹtìkàǹtì ni wọ́n gbé síwájú ilé ẹlòmíì. Ẹbọ kàǹtìkàǹtì ni wọ́n wá gbé síwájú ilé ẹlòmíì tàbí lè tajà àbórí ilẹ̀ ẹlòmíì. Omi odidi ẹbọ wọn lọ rí mórí ilẹ̀ rẹ̀ sí wọ́n mọ̀ ni. Jẹ́njà ọ̀sìn bó là á ti ṣe. Lọ́wọ́ ewé gbégbé pẹ̀lú iṣu gbégbé, ewé gbégbé pẹ̀lú iṣu gbégbé. Egbòòdì ewé gbégbé òun ní jẹ́ iṣu gbégbé o. Ẹ tọ́jú ẹ̀. Ẹ wá wá aláǹgbá adarípọ́n pẹ̀lú odidi atare kan. Ẹjọ́ ẹjọ́ kalẹ̀. Kí ni mo fi fún? Ẹjọ́ ka ilé. Apààgùn ni tó dájú ṣáká. Kọjọ́ lójú torí pé kò ju mẹ́ta lọ. Sáyẹ́ǹsì àwọn bàbá wa ni. Ewé gbégbé pẹ̀lú iṣu gbégbé, aláǹgbá odidi kan pẹ̀lú odidi atare. Aláǹgbá yìí ni ó wà nísàlẹ̀ apẹ, ewé ó wà lókè. Aláǹgbá yìí pẹ̀lú odidi atare, ẹ wàá kó iṣu gbégbé sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ wàá kó ewé gbégbé, ẹ fi bò, ẹ wàá jó, ẹ rọ́ síbì kan. Tẹ́ bá ti ṣàkíyèsí pé á bójú ilẹ̀ ṣe rí yìí kò yé èèyàn, bóyá ìwọ tó ti ń tà torí pé ọjà ò máa wá mọ́, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọ̀dọ̀ rẹ̀ wọ́n ni wọ́n ń lọ jù, wọ́n lè ti yán ṣọ́ọ̀bù fún ọ. Ṣé kínní yìí fi wọ́n gbogbo ṣọ́ọ̀bù rẹ̀, ọ̀yà kó wá fọ̀. Ó lè bu omi sínú garawa ńlá kan, kó bu iṣẹ́ yìí sínú ẹ̀, kó fọṣẹ sí i, kẹ́ wá fi nu gbogbo inú ṣọ́ọ̀bù yẹn, inú ilé yẹn, iwájú tó bá jẹ́ pé iwájú ìta ilé bá ní, tàbí tó bá jẹ́ pé ilé tẹ̀ ń kọ́ lọ́wọ́, ẹ̀hẹ́n, àbórí ilẹ̀ yín, ẹ wá pèlè ńláńlá, ẹ bu ẹbu yìí sínú ẹ̀, kómi ọ wà ńbẹ̀. Kódà tó bá jẹ́ pé ilẹ̀ bíi éka, ẹ lè pọnmi bíi dúrọ́ọ̀mù, kẹ́ bu ẹbu yìí sí, kẹ́ wá kẹ́ rò ó pọ̀ dáadáa, wọ́n á máa wọ́n sí gbogbo orí ilẹ̀ yẹn káàkiri. Ọ̀rẹ́ mi o, ọ̀rẹ́ mi o, aburú tí wọ́n ṣe bẹ́ẹ̀ yóò sì bàjẹ́, yóò jẹ́ bí iná o, yóò là bí òrùn o. Ńlọ wa lónìí, àní lọ lékú lọ́wọ́, bíbọ̀ wa o, àní padà lékú lọ́wọ́. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Sáyẹ́ǹsì Yorùbá ni, ẹ̀mọ́ ọ̀dọ̀, ẹ máa pín, ẹ máa pín. Ọ̀yá mú nọ́mbà mi, mú ọ̀dọ̀ kó tọ́jú ẹ̀.
+2348032983298, +2348032983298. Gbàkan sí +2348133155111, +2348133155111. Tẹ́ ẹ bá ti pe nọ́mbà yìí direct tí ọ̀lọ́ mo sì lórílẹ̀‐èdè Nàìjíríà ni, ó yá, ẹ gba nọ́mbà orílẹ̀‐èdè Benin: +22954651928, +22954651928. Gbà kan sí +22954651929, +22954651929. Tọ́ ẹ má bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ti Kòtónú o, WhatsApp ti Nàìjíríà, ibẹ̀ ni kẹ́ ẹ ti bá mi sọ̀rọ̀. Mo ní private group fẹ́ni tó fẹ́ máa béèrè béèrè pé iṣẹ́ báyìí, iṣẹ́ báyìí, bó lẹ ti ní á ṣe, bó lẹ ti ní á ṣe, àbọ̀ gbàgbọ́ yé iṣẹ́ kan dáadáa ni, àbí iṣẹ́ kan lọ fẹ́ béèrè tó o tí gbàgbọ́ yé ẹ̀ tó sì fẹ́ ká kọ́ ẹ, á kọ́ ẹ. Group yìí, tó bá ti wọbẹ̀, ó sanwó ni. Owó tó fi wọbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ 5,000 ni, ó ti yípo, ó ti di 10,000. Àwọn ọ̀jọ̀gbọ́n pọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé public group lọ fẹ́ wọ̀, free ni, ṣùgbọ́n láǹfààní sí béèrè kankan, o lè béèrè béèrè kankan. Tó bá béèrè béèrè tó gbọ́ kìlọ̀, ibi tó fi béèrè rẹ sí, ibẹ̀ ni ó wà. Ẹ̀yin tá ń comment sí YouTube lábẹ́ ètò tá a bá ti post, ó ti lọ o, mi ò kí ń dáhùn rẹ o. Wọ̀ tó bá dáhùn, tó bá fẹ́ béèrè béèrè, mo ti sọ fún wa pé join private group, follow my rule and regulation. Ẹ tẹ̀lé ohun tí mo bá sọ fún yín. Tẹ́ bá fi bẹ́ẹ̀ fi message lẹ̀ dọ̀la, ibi tó wà ní ọ wà. Ẹ tẹ̀lé ohun tí mo bá fún yín. Join my private group, ibẹ̀ ní ti dán lóhùn. Gbogbo ẹ̀yin onírànwọ́ wa, ẹ̀yin tẹ̀ fi nǹkan sọ̀rọ̀ sí wa yìí pé ẹ mọ rírì gbogbo ohun tá a ṣe, ẹ ṣé o. Iná ò ní tán lọ́wọ́ yín o. Àkọsátàmùrà ẹ̀gbẹ́ o, kò ní tán fún yín nílé, kò ní tán fún yín lájò, kò ní tán fún yín lóko. Gbogbo ibi tẹ́ ẹ bá náwó sí, ọwọ́ yín á máa tó. Gbogbo ibi tẹ́ ẹ ró kan ré sí, ẹ rí. Ibi tẹ́ ẹ ró kan ré sí, ẹ rí. Ọ̀ràn àìmọ́wọ́, ọ̀ràn àìmọ̀dí, ayé ò ní dì lé yín lórí. Àmín. Tó ìtọ́jú ara lánàá, ewé àtegbò, ẹ kàn sí Bàbá Ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ìbéèrè nípa ìrìn àjò ayé ẹni, ẹ kàn sí Bàbá Ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ sanwó o, èyí sọ̀fẹ́ o. Wọ́n tó fẹ́ gbéṣẹ́ rẹ̀ pẹ̀lú DHL, owó ló fi gbé o, wọ́n ló fi gbé o, wọ́n ló fowó ara rẹ̀ gbé o. Mọ́tò ló fẹ́ fi gbé, wọ́n ló fowó ara rẹ̀ gbé o. Àdára fún wa o. Ayé wa kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́, Ọlọ́run ó ṣe o. Èyí tẹ́ fẹ́, Ọlọ́run ò lè jìnnà sí yín. Ire o, ire o, ire kàbìtì kàbìtì nílé gbogbo wa o.